One on one, Ọlámilékan Yáàyì náà ní ògógó ògbólódò máa rògbú jẹun kí lódò máa tààyè sọ̀rọ̀. Èjìrẹ́ òjìlá kì í máa gbóhùn ẹnu mi ọkàn bá bí èjì wọlé tàn mí ò nínú rẹ ní máa mẹ́dùn lọ́mọ. Alhaji Taiwo Hassan Ògògó Kúlódò. Ìlàrú ọ̀gbọ̀ngàn máa mú jẹ múta one on one èèyàn incoming governor nípínlẹ̀ Ògùn Yáàyì. King Sam Miracle against August 20, 35 years on stage. Ó pọ̀ àjọ wà ń bẹ̀ ni aláṣẹ equality tí quality loud and bar nílògbò. Ojúlówó ọmọ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ̀gẹ́ ni mo star rẹ ní mo star yín ló fẹ́ mi. Ìgbà tó yìí mẹ́ẹ̀kẹ́ àjọ wà náà ni.
Màmá olóríire, màmá Rainbow. Ìdòwú ti
Ẹ jẹ́ ká kí bàbá wa Dr. Honourable Deji Awobotu FCA pé àwọn náà kú kalẹ̀. God bless you. Ah, Honourable Deji Awobotu yìí, wọ́n ṣe èèyàn púpọ̀ náà ló mọ iye iṣẹ́ tí wọ́n ti fún mi. Ẹ jọ ẹ bá ra ọmọ tá o, mò ń ṣe MC mo fọ́n nìkan tí ń bá lówó. Mo kí ògbóǹtarìgì olórin Táíwò Òjòdú, ọmọ ìyá rẹ̀ wò Mark View. One love náà ni èèyàn mega 99 ọmọ bàmí Rẹ̀mí Àwòdé fine coat ṣé kò pọ̀ létí ẹ̀. On the bandstand here we have Alailua King Sulaiman Nalawa Adekunle Madiba Kibla Focus. Here's one of the part. Ṣé kò pọ̀ létí ẹ̀? Bàmí Alhaji Akíndé Adérinlé, Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjòrò sùn, mo kí yín o. Ìbàdàn májàmájà tẹ́ ẹ kára wájú lẹ́rú, ọmọ agbọ́ sá sá má sá, ọmọ agbọ́ yàyà máyà, mo kí yín o. Bàmí aṣíwájú Àkíyìn Oyè Bánjí ẹnu dòjìyọ̀ Bálágadé Àkàndé ẹjọ́ dọ́là àròyé dòye ẹ̀sà òpin ará ògbójò ará òde ògbólúkẹ́ ọmọ apọ́n kékeré bí ẹni pọnmọ. Mo kí yín o. Ọ̀rẹ́ mi Kọ́láwọlé Kàmọ́déyìn kéèké yẹ̀rú òkè ọlọ́fà àmọ́jọ Kọ́lálọ́mí ọmọ abísíjó wéré, I cite you. Ẹ̀gbọ́n mi Táíwò Túnjí Táíwò Aládòpá, sorry, Aládògbin.
Aládògbin, aládògbẹ.
Aládòrán à ẹ bá dún wọn gbé wọn ní kéèjì ni ọ Aládòranjú.
Aládòrán.
Ìjàyè kúrúnmí àjàdí ìkó kúrúnmí tí kún wọn lóorun ọ̀pọ̀ ògùn a sì máa gún wọn gàlè. Ààrẹ ń pè ẹ́ olóòní dífá fífá fọrí bá rẹ ò fọrí ńkọ́. Ẹ brọ́dà mi ó pọ̀ rèmí redò rèmí redò ayé lọ́jà. Ìyá wa Madam Ṣájẹ́ Ṣájẹ́ tí ò lọ́gàá, mo kí yín o. Ṣájẹ́ tí ò lọ́gàá, ìyá mi Àbẹ̀ní Olúwa Fáwọ́sátù Dínì Balógun. Ṣé kò pọ̀ létí ẹ̀? Èèyàn ìyá mi Yétúndé Wùmí, máàmí olóhùn piano àti yẹn wà ń sisi ringing tone wọn máa burú. Ẹjọ́ ta ló máa ń tẹ́ pè ní ringing tone?
Àwọn èèyàn lè mọ bí bọ́dẹ̀kẹ̀ làwọn tó wà ní.
Aláṣẹ Any Ventures, souvenirs expert, mo rí ẹ. Ara wo ẹ̀wọ̀n mi àtúnyìn ògùn dì í mú. Orí yìí náà sani máa ń bá yìí lẹ́ orí máa ń kọ́ mọ̀nà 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 lórí bọ̀dá mi ń kọ́ mọ̀nà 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 incoming gómìnà. Baálẹ̀ ọkọ̀ ìlú, baálẹ̀ gbogbo Ìtàmàgà, bàmí ojú òní tí yìí sà abẹ̀rù àgbà ní ó tẹ̀lé pẹ́pẹ́pẹ́. God bless you. Baálẹ̀ tí ó padà dọ́ba Ìkòròdú orí ọmọ ẹ̀lúkú mẹ́ni ọmọ sáwọn ní kórìkì kórìkì ẹsẹ̀. Ọ̀gá fálà, ọ̀gá àti ìprove gan àti àyọ̀gá wọ́n prove, wọ́n prove. Àwọn ọ̀rẹ́ mi ṣòkòtò bí ìró, mo kí yín o, all the way from Ìbàdàn, àwọn ọmọ aláìlúwà